Ẹ mo tún dé ọ̀rọ̀ lórí Mass BTV, òun náà la wà. A ò tí ì jánu lẹ́nu ẹ̀, a ò tí ì mẹ́nu kúrò ńbẹ̀ o, torí wípé ọmọdé tó bá rajá tó ní ajá tó wá sọ ní tàgbàmáṣẹ, ìkòkò ló máa pa ọjọ́ òun jẹ. Òun làwa fi ń kì nílọ̀, òun làwa fi ń bùn ní làákàyè, làwa fi ń bùn ní sùúrù wípé jẹ́jẹ́ nínú ayé, kó ṣe jẹ́jẹ́ o, torí wípé bàbá wa Ṣọ̀ún, His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, kì í sọba tí wọ́n máa ń rí fín. Bàbá wa Ọba Ghandi ò kì í sọba tí wọ́n máa ń rí fín, kò kì í ṣe ọba tí wọ́n máa ń tàbùkù. Bàbá wa Ọba Ghandi, wọn kì í ṣe ọba tí ẹnikẹ́ni tó lè fi wọ́n ṣe yẹ̀yẹ́. Yá òtítọ́ ọ̀rọ̀ ti délẹ̀, òkodo ọ̀rọ̀ sì ti délẹ̀. Ní tí ọba wa yéèyàn, ó yẹ ká láàyè. Wọ́n ní tọmọdé ọba mẹwẹ, ká já ẹwẹ ká fi hàn ọmọdé. Tọmọdé ọba mọ̀wé, ká já òwe ká fi hàn ọmọdé. Ìyẹn ni wípé ọmọdé tó bá wá farabalẹ̀, tó fẹ́ kẹ́kọ̀ọ́, tó fẹ́ bágbà jẹ, tó fẹ́ bágbà mu, tó náà fẹ́ dọjọ́ alẹ́, tó fẹ́ dàgbà, tó fẹ́ káwọn èèyàn kan máa pọ́n òun náà lé, dandan ni kó farabalẹ̀, dandan ni kó máa àgbàlagbà, dandan ni kó máa àwọn ọba lọ́ba o, dandan sì ni kó máa síwájú lásìwájú, torí wípé gbogbo aṣíwájú tó bá wà tí òun gangan ọba fẹ́ àrífín lọ́wọ́ àwọn tó ń bọ̀ lẹ́yìn rẹ̀, àfi kó pọ́n àwọn aṣíwájú lé, àfi kó pọ́n àwọn àgbàlagbà lé, àfi ká àwọn bàbá wa, àwọn màmá wa, gbogbo ẹnikẹ́ni ìbá àsọjọ́ kan tó bá fi jù ẹ́ lọ nínú ayé, dandan ni ká pọ́n lé. Ẹ wàá máa tẹ́ ń pè lọ́ba àlú ni odidi ọba àlú, odidi ọba àlú. Ah, mass burial ọ̀tayọ àyè rẹ̀ o. Mass burial ọ̀tayọ boundary. Mass burial ó cross the boundary, ó cross the boundary. A gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ wípé ọ̀rọ̀ tó sọ yẹn, àwọn ọ̀rọ̀ tó gbé kalẹ̀ yẹn, tó rò wípé bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta ni lòun fi ń bá wí nílùú Ògbómọ̀ṣọ́. Kó kọ́rọ̀ náà jẹ, kó kó ọ̀rọ̀ náà jẹ, kó dá ọ̀rọ̀ yẹn padà sẹ́nu ara ẹ̀. Ìyẹn ni wípé èmi fi lè fi lọ́rùn kalẹ̀. Tí kì í bá ti kó bá kó ọ̀rọ̀ yẹn jẹ, mo ta tán pẹ̀lú ẹ̀, mo sì dúró tán pẹ̀lú ẹ̀. Yá, mo dúró tán pẹ̀lú ẹ̀ o, torí wípé ẹnikẹ́ni tó bá dúró, ẹ jẹ́ ká gbàgbé, torí wípé ká fi yéra wa, èmi ò kí n sọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, but a gbọ́dọ̀ nígbàgbọ́ wípé gbogbo ọba Yorùbá pátápátá, ọba ilẹ̀ wa ni wọ́n, bàbá wa sì ni gbogbo wọn jẹ́. Àtàwọn èyí tó fara mọ́ Yorùbá Nation, àtàwọn tí ò fara mọ́ Yorùbá Nation, kódà àwọn tó gbógun ti Yorùbá Nation gangan, a lè sọ wípé wọn kì í ṣe bàbá wa. Ó gbọ́dọ̀ ní ọ̀nà, ó gbọ́dọ̀ ní ààyè tá a gbà tá a máa fi bárú wọn sọ̀rọ̀. Kí ni ohun tá a dá Yorùbá Nation sílẹ̀ gangan fún? Kí lè ròǹgbà wa? Kí lè tó wa? Àá torí pé kíyà kó lè kúò lórí àwọn ọmọ Yorùbá ni. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ìyà tó ń jẹ wá lórí ilẹ̀ wa, ìyà tó ń jẹ wá níta lọ́dọ̀ àwọn tí ò ṣe ọmọ ìlú wa, tí wọ́n tún wá sílùú wa, tí wọ́n tún fìyà jẹ wá, tó wá jẹ́ wípé a ní fọkànbalẹ̀, a ní fọkànbalẹ̀ rárá. Ẹ wò bẹ́ẹ̀ yẹn ń sin o, tó yìí jẹ́ pé dandan ìdá àwọn ṣe Nàìjíríà yìí dáa tàbí wọn ò ṣe dáa, ìdá ọrọ̀ ajé Nàìjíríà tòrò tàbí kò tòrò, ìdá a ní president tó dáa ni tàbí a ní president tó dáa, ìdá kó jẹ́ pé wọ́n ń pín bílíọ̀n bílíọ̀n fún gbogbo wa lójoojúmọ́ ní gbogbo orílẹ̀-èdè tá a wà yìí tàbí wọn ò pín fún wa. Kì í ṣe ìyẹn là ń sọ, kò ń ṣe ìyẹn. Dandan ni kó máa Yorùbá ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Dandan ó di túláàsì fún wa, gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ó di dandan kájọ fọwọ́sowọ́pọ̀ papọ̀, kájọ gbéra wa débùtì ògo kọ́lọ́hún kó wà lẹ́yìn wa. Ó di dandan ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Àìmọye orílẹ̀-èdè tó dá dúró tí wọ́n lámìlaka, tí wọ́n ń ṣe rere nínú ayé, tí wọ́n tó ilẹ̀ Yorùbá, tí wọ́n tó stéètì kan lórílẹ̀-èdè tá a wà yìí, tí wọ́n dẹ̀ ń sáyé wọn, tí wọ́n dẹ̀ ń nílọsíwájú, tìlú wọn dẹ̀ da tẹ́ pé ọ̀gọ̀lọ̀gọ̀ ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn látòrí orílẹ̀-èdè míì tí wọ́n ń sáwọ́ ọbẹ̀ láti bá ọrọ̀ ajé lọ ọbẹ̀, tí wọ́n sì ń gbà wọ́n, tí wọ́n dẹ̀ ń móríire jáde, tí ó dẹ̀ bàjẹ́ fáwọn tó ní orílẹ̀-èdè yẹn. Kí wá ló dé? Kí ló ń bọ ọmọ Yorùbá lẹ́rù? Kí ló dé? Kí la sọ wípé ó tún kù tá a tún ń retí? Kí la sọ pé ń bà wá lẹ́rù? Kí la fẹ́ sọ wípé a ní nílẹ̀ Yorùbá? Kí la fẹ́ sọ fún wa wípé ètò wo ni ò tí tò nílẹ̀ Yorùbá tó tí ò tí wá tó wípé ká dúró dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè? Ìdí nìyẹn tẹ́mi fi takú ti Mass BTV lọ́rùn. Ìdí nìyẹn tí mo fi takú ti lọ́rùn wípé lára àwọn aṣíwájú tó wà nínú Yorùbá Nation ní Mass Burial TV jẹ́. Ẹ́n.
Lára àwọn aṣíwájú lọ́jà, torí pé èmi ò ní figbá kankan bọ̀kan nínú bọ́tà bárágbà tó bá ṣẹ̀ṣẹ̀ gbé kété wá sí irú ẹsẹ̀ yẹn ló yẹ kí mass burial kó sì gbé. Àwa débi ètò gangan. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò mi, ẹ káàbọ̀ sórí ètò mi o. Mò ń padà bọ̀ wá ká wá bẹ̀rẹ̀ ètò ní pẹrẹu. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Kí n tó tẹ̀síwájú, mo kí gbogbo àwọn bàbá wa orí adé, gbogbo àwọn bàbá wa ọrùn lẹ̀kẹ̀ ọbẹ̀ látòrí bàbá wa Onírìṣà káàkiri gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá tí mi ò yọ bàbá wa kankan kù. Mo kí yín wípé kádé ọpẹ́ lórí, mo kí yín wípé kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, mo kí yín wípé kí àwọn ẹṣin ọba wọn jẹ kó pẹ́, mo kí gbogbo yín wípé kí òrùkẹ̀rẹ̀ kó pẹ́ lọ́wọ́ kó dọ̀kínní, mo kí yín káṣí ọpẹ́ lẹ́nu lọ́kànrin kése. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́. Pàápàá jùlọ mo kí bàbá mi, bàbá gbogbo wa lápapọ̀, ẹni ńlá, ẹni yìí, ẹni àpọ́nlé, bàbá wa táyé ti ń yẹ, táyé sì ń yẹ wọ́n, tọ́nà ò sì ní dá dúró tí ó yẹ wọ́n fá títí táyé ò fi parẹ́. Àmì àṣẹ. Bàbá wa His Imperial Majesty, bàbá wa ó ní bí bàbá wa àròsọ bí ṣe máa ń pè wọ́n, Adékìlú dáa, Adékìlú tòrò, bàbá wa olóríire, bàbá wa lálùbáríkà, His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọgẹ́gẹ́ kẹta. Mo kí yín pé kábíyèsí, mo sí fìlà forí adé, mo sí fìlà forí adé. Bàbá, kẹ́mi yín ó gùn lọ kánrin kése, kẹ́mi yín kó gùn lọ kárin kése pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ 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 àlàáfíà, àlàáfíà tó tó àlàáfíà, àlàáfíà tó jingiri, àlàáfíà tó fẹsẹ̀ múlẹ̀, àlàáfíà tó dáńtọ́, àlàáfíà tó pé, àlàáfíà tí ò wá ní measurement pé iye ìwọ̀n báyìí ni kọ́nà ọmọ pọ́ǹpù ẹ̀ sí yín lára bí ṣe ń pọ́ǹpù ẹ̀ bọ̀ látẹ̀yìn tí ò dáwọ́ dúró tí tó ń pọ́ǹpù ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run bò ní dáwọ́ ẹ̀ dúró táyé ó fi parẹ́. Bẹ́ẹ̀ ni, àmì àṣẹ. Báwọn ọba tó jẹ nílùú Ògbómọ̀ṣọ́ bí wọ́n ti ṣe ṣe, àwọn bàbá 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 yín tó ti jẹ oyè Ṣọ̀ún, tí a ti gbéṣẹ̀, tí a ti lọ bí tágbàárè, tí a ti wàjà, ẹ rí i pé bí a ti ń ṣe bọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ ń da, ìlú ń da, Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ ló ń da, ìlú ń da, nílẹ̀ Yorùbá ń da. Bó ṣe tún wá dórí tiyín yìí, ìlọ́po àìmọye, ìlọ́po àìmọye ni ó tún fi dáa ju àwọn bàbá bàbá yín tó ti ṣe látẹ̀yìnwá. Lẹ́rìí pé àwọn náà ṣe dáa, but àsìkò tiyín yìí yóò tún dá ńlọ́po àìmọye ju tiwọn lọ. Mọ̀sàmí àṣẹ. Bàbá wa, ẹ kú sùúrù. Bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi, mo kí yín pé ẹ kú ọ̀pọ̀lọpọ̀ sùúrù, ẹ kú ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Ẹ̀rí pé ní tí mo máa ń sọ gbogbo ìgbà nìyẹn, ọba kan kò tún gbọdọ̀ dáa jù báyìí lọ nílẹ̀ yìí ni àti lókè òkun. Believe it or not, ká fi tẹ̀gàn sí, ká tún yọ tẹ̀gàn kúrò níbẹ̀. Ọba Ghandi dáa, Ọba Ghandi dáa o. Ọlọ́mọ mọ̀ fún wa lọ́ba Ghandi ni. Ọlọ́mọ bọ̀ wá ní gbà wọ́n lọ́wọ́ wa, kò ní gbà wá náà lọ́wọ́ wọn. Mass Burial TV ó sì ọ̀rọ̀ sọ. Mass B TV, yálà ya àbùkù wá kàn bí eléyìí, ìyálà ya àbùkù, yálà ya ẹ̀tẹ́ ó máa kàn lórí bàbá wa Ọba Ghandi tó wọ́n lẹ́lẹ̀ yìí. Ó tiẹ̀ lè rí bàbá tiwa wọ́, ó lè rí wọn wọ́ o, torí pé yẹ̀yẹ́ bàbá tiwa ò sí lẹ́nu anybody, pàápàá jùlọ ọba ilẹ̀ Yorùbá. Ọba ilẹ̀ Yorùbá ò ní bàbá wa yìí. Ó wá ka àwọn ẹ̀sùn kọ̀ọ̀kan ọ̀ka sí bàbá yìí lọ́rùn. Mass B TV, ẹ máa ṣèwádìí tọ́tọ́, ẹ ṣèwádìí tó péye fa, ẹ ṣèwádìí tọ́tọ́, ẹ ṣèwádìí tó péye. Kódà bí bàbá wa Ọba Ghandi, His Imperial Majesty, ká pé wọn ò tí ì nífẹ̀ẹ́ sí Yorùbá Nation, gbọ́ mi yé dáadáa, ká wí pé wọn ò tí ì nífẹ̀ẹ́ sí Yorùbá Nation. Ha, ètò wa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ibi mo torí tí mo fi ṣe fídíò yìí gangan, orí rẹ̀ mo dé yìí. Ṣùgbọ́n tí mi bá tọ̀ ọ́ bí mo ṣe tọ̀ wá yẹn, kò ní nítumọ̀. Tí mi bá gbé bí mo ṣe gbé wá yẹn tí mo fi débí, kò ní mú ọgbọ́n dání, kò ní mú làákàyè dání. Kí ni àníyàn àwọn bàbá wa gangan, àwọn màmá wa tí wọ́n pé bíríkótó, tí wọ́n pé bíríkòtò, tẹ́ni ó yẹ kí ìran ọmọ Yorùbá ká dá dúró, ká lórílẹ̀‐èdè? Kí làníyàn wọn gangan lórí ilẹ̀ Yorùbá? Kí ni àníyàn wọn gangan? Kí ni èròǹgbà wọn gangan fún àwọn ọmọ Yorùbá? Iṣẹ́ kan ò kí ń ṣe lásán, iṣẹ́ kan kò kí ń ṣe lásán. Kò kàn ń ṣe pé wọ́n kàn ṣàdédé jókòó bí gbèyàn kàn jẹun yó.
Bígbà téèyàn mumi yó, bígbà téèyàn ń ṣe fàájì tó wá wọra kọ̀ọ̀kan àárò wípé ẹja dá Yorùbá Nation kalẹ̀. Kì í ṣe bẹ́ẹ̀ yẹn o. Kò ń ṣe under condition yẹn ní ẹgbẹ́ àdá Yorùbá kalẹ̀ o. Ìlú ń jẹ́ kí ọ̀rọ̀ Masbi TV kó máa jọ mí lójú, torí fídíò tó ṣe jáde lórí bàbá wa Ọba Ghandi yẹn, Ọlọ́run ló mọ tí ọkùnrin yìí jẹ, Ọlọ́run ló mọ tó mu, Ọlọ́run ló mọ tó fín, kọ́dà Ọlọ́run ló mọ tó fà. Ẹ wo bó ti ń ṣe yánmọ́yánmọ́, bó ti ń ṣe rédèrèdè nínú ayé, bó ti ń ṣe yánmọ́yánmọ́. Ní tó wá dùn mí jù pátápátá, ní tó dùn mí jù pátápátá nínú ọ̀rọ̀ yìí ni wípé ọ̀rọ̀ Yorùbá Nation tó wá gbà wọlé yẹn ló jẹ́ kó ká mi lára, ló jẹ́ kó ká mi lára o, torí wípé ètò Yorùbá Nation gangan, kí nìdí tí wọ́n fi dá a kalẹ̀? Èmi pẹ̀lú àwọn Professor Banji Akíntóyè, bàbá wa, gbogbo àwọn professors tó kù, bàbá wa Chief Dr. Sunday Adeniyi Adéyẹmọ Eke Ìgbòho ṣá, bàbá wa Koiki Medias àtàwọn bẹ́ẹ̀ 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 lọ, tí wọ́n pé bíríkótó, tí wọ́n pé bíríkótó, tí wọ́n sì rò ó jinlẹ̀, tí wọ́n wá fi ètò Yorùbá Nation lélẹ̀ láti fi jẹ́ pé wọ́n fi gbé ìran Yorùbá àti ilẹ̀ Yorùbá lárugẹ. Kí lè rò wọn gangan? Kákan rò ó lórí ara wa láì jókòó lẹ̀ pẹ̀lú wọn, ká rò pẹ̀lú ọgbọ́n, ká rò pẹ̀lú làákàyè. Kò dìgbà tí èèyàn bá tó jókòó pẹ̀lú èèyàn ká tó mọ díẹ̀ nínú àníyàn wọn, ká tó mọ díẹ̀ nínú èrò ọkàn wọn, ká tó mọ díẹ̀ nínú èròǹgbà wọn, ká tó mọ tí wọ́n fi sínú ntọ́ wà lọ́kàn wọn gangan tí wọ́n fi form Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ mi ṣe rò ó gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé. Àkọ́kọ́ ni wípé láti ṣàpọ́nlé, láti ṣe ẹ̀yẹ fúnlẹ̀ Yorùbá, láti jẹ́ kílẹ̀ Yorùbá kó dàgbà, ká dé adé. Adé tí mo mìn ni wípé Yorùbá wà lábẹ́ orílẹ̀-èdè kan ní tẹ́lẹ̀ tẹ́ ń pè Nàìjíríà. Yá kákìyàn kàn jókòó lẹ̀ ká rò ó, iṣẹ́ kan ò kì í ṣe lásán, iṣẹ́ kan kò kì í ṣe lásán. Ká pé irú èmi yìí sì tí mi bá wọn jókòó lẹ̀ láti ṣe meeting, tí mi sì ń bẹ̀ tẹ́ fi ṣe meeting bọ̀, gbà wọ́n gbé jáde tán tí wọ́n ànọ́sẹ̀ ìnirú mi jọ ìmọ̀ wọn lọ́pọ̀lọpọ̀ yẹn darapọ̀ bọ̀. Kákan wàá rò ó, ká rò ó pẹ̀lú orí pípé, ká rò ó pẹ̀lú làákàyè. Kí ló lè jẹ́ èrò àwọn bàbá wa Professor Banji Akíntóyè àtàwọn professors tó kù, bàbá wa Chief Dr. Sunday Adeniyi Adéyẹmọ Eke Ìgbòho ṣá, bàbá wa Koiki Media àtàwọn bẹ́ẹ̀ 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 lọ tí wọ́n pọ̀ lọ jantirẹrẹ, tí wọ́n dúró nídùúró wípé Yorùbá a gbọ́dọ̀ dá dúró, Yorùbá a gbọ́dọ̀ lórílẹ̀‐èdè, Yorùbá a gbọ́dọ̀ lè mójútó ra wa, ká mójútó ọrọ̀ ajé wa lọ́nà tí ó gbà wúlò fún wa. Kí làwọn tí wọ́n ní lérò tí wọ́n fi gbé àníyàn yìí kalẹ̀? Gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi bí ṣe ń sọ bọ̀ ni wípé àkọ́kọ́, wọ́n fẹ́ dé ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ dé ládé. Abẹ́ orílẹ̀-èdè tá a wà, ká dá dúró bígbà tí yẹn ní freedom, ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tiwa. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé àwọn ọba wa gangan, gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá, ẹ rí wípé bí ìgbà tí wọ́n ti dín agbára àwọn bàbá wa yìí kù, àwọn ọba aládé, àwọn bàbá wa ọba aládé, wọ́n ti dín gbogbo agbára wọn kù. Tẹ́ bá wo àwọn fídíò tí mo ṣe sẹ́yìn, mo sì máa ń pariwo wípé àwọn fídíò tí mo ṣe sẹ́yìn, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ba, mo bẹ̀ yín lórúkọ Anabi Muhammad sallallahu alaihi wasallam, mo bẹ̀ yín lórúkọ Jesus Christ bá jẹ́ Christian, mo bẹ̀ yín lórúkọ Ọ̀rúnmìlà yín tẹ́ bá jẹ́ oníṣẹ̀ṣe, mo bẹ̀ gbogbo àwọn fọlọ́, mo fi bẹ̀ wá. Tẹ́ ẹ bá wo fọ́nrán tuntun tí mo bá ṣe, tẹ́ ẹ bá láǹfààní láti wo àwọn fídíò tuntun tí mo bá ṣe, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba, lábẹ́ fídíò yìí, ẹ wò sàlẹ̀ rẹ̀ lọ́wọ́ tó ẹ̀rì tí a kọ subscribe, subscribe, subscribe. Ẹ fi ká tẹ̀ lórí, yóò paradà, yóò di subscribe, yóò gbé dí sẹ́yìn, yóò wá gbé aago kékeré kan tí ò nírù, yóò gbé sẹ́gbẹ̀ẹ́ dí yẹn. Ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yẹn á pín sí mẹ́ta, á tò látòkè. Èyí tó wà lókè rẹ̀ tí wọ́n kunú rẹ̀ ní dúdú tàbí funfun, níbi fóònù míì wọ́n kọ AWL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun gángan ní kẹ́tẹ̀. Tẹ́ ẹ bá ti tẹ̀ yẹn ni pé ẹ ti gba notification yẹn, alert ní kété táwọn fídíò mi bá ti ń jáde sórí igbá. Tó bá ti ń jáde, ọjẹ́ ọ̀kan, ọjẹ́ méjì, ọjẹ́ mẹ́ta, ọjẹ́ mẹ́rin, kó jẹ́ bíi 10 tàbí jù bẹ́ẹ̀ lọ. Tẹ́ ẹ bá ti lọ síbi notification yín, gbogbo ó tó lera wọn ní ọ̀dọ̀ yín náà kọ̀ọ̀kan wá. Subscribe ní pé ẹ ti lóore ọ̀fẹ́ láti rí gbogbo àwọn fídíò tí mo ti ṣe ní channel mi. Lábẹ́ fídíò yìí gangan tún wá rí tí wọ́n kọ THANKS, super thanks ní ẹ fi ká tẹ̀. Ẹ follow rẹ̀, ẹ follow rẹ̀. Tó bá ti kọ successful, ẹ tún lábẹ́ fídíò yìí náà wọ́n kọ JOIN, that is membership. Àwọn fídíò kan wà tó jẹ́ pé membership ló wà, tẹ́ ẹ bá darapọ̀ mọ́ member ẹ̀ lérí wò. Àwọn àmì yóò kọ́kọ́ jáde, yóò bá membership jáde fún bí wákàtí kan, wákàtí 2, ẹ lérí wo ní time yẹn tí ò bá darapọ̀ mọ́ member kó tó bọ́ sí public. Tó bá bọ́ sí public lẹ́tọ̀ọ́ rí wò. Àwọn fídíò mi ọ̀dẹ̀ tó máa jáde ní premiere. Premiere tí mò ń ṣàlàyé ni wípé ká program Fídíò kó jáde ní 2 ọ̀sán, kó wá jẹ́ pé ó wá bá premiere jáde, ẹ wà rí tí wọ́n kọ "notify me" sórí rẹ̀. Ẹ tẹ notify me yẹn pẹ̀lú aago yẹn, notification yẹn, ti gba notification yẹn. Fídíò yẹn wá lè jẹ́ pé 5 rọ̀lẹ́ ìní ò tó jẹ́ fífi hàn bọ̀, yóò ti wà lórí YouTube, gbogbo àwọn yóò ti máa rí. Tẹ́ ẹ bá wá tẹ notify me yẹn, time tó bá jáde, ẹ lè mọ, ẹ lè rí ni. Mo sọ pé kẹ́ ẹ tẹ notify me. Tẹ́ ẹ bá ti wá tẹ̀ yẹn ni wípé ẹ ti gba notification yẹn lórí fídíò yẹn. Ní kété tí bá ti ń jáde, ẹ wà lórí ọ̀fẹ́ láti rí wò. Mo kí gbogbo wa, jíjẹ mímu wa, níná lílò wa kò ní bàjẹ́. Ọ̀nà tá à ń gbà rówó, ọ̀nà dẹ̀ ló máa wá. Bẹ́ẹ̀ ni ọ̀nà tá à ń gbà jẹ, tá à ń gbà mu, tá à ń gbà lò, Ọlọ́run jẹ́ kó nira. Iṣẹ́ tí ń tin báyìí, owó ńláńlá ni à ń gbàdúrà fún, kọ́lọ́n jẹ́ kó rí bẹ́ẹ̀, àmì àṣẹ. Mò ń padà bọ̀ wá, á gbádùn ètò yìí gan o. Ẹ káàbọ̀ padà sórí ètò mi ni mo fi ń sọ wípé kí ni ìdí, kí ni èròǹgbà àwọn aṣíwájú wa kó tó di pé wọ́n jókòó lẹ̀, wọ́n ronú, wọ́n gbé tòyí jáde. Lára àwọn ìdí rẹ̀ mo ti ń sọ bọ̀ yẹn o. Tá bá tún wá gbé yẹ̀wò dáadáa, rí i pé àwọn bàbá wo orí adé, agbára tí wọ́n ní níjọ́hun, àwọn ìjọba yìí ti dínkù, nítorí wípé àwọn ni wọ́n ń sanwó oṣù fún wọn, wọ́n á dàbí òṣìṣẹ́ lábẹ́ ìjọba. Ọ̀pọ̀lọpọ̀ ibi tó ti yẹ kí ọba pàṣẹ, ọ̀pọ̀lọpọ̀ ibi tó ti yẹ kí agbára ọba kó pọ̀, kọ́bọ̀ ṣègbésẹ̀ lé nǹkan, wọ́n wá dín agbára yìí kọ̀, wá jẹ́ wípé ibi tí ó ń wu ìran ọmọ Yorùbá láti lọ, àwọn bàbá wa yìí ò lágbára. Wọn ní agbára tó láti yarí kanlẹ̀ fúnjọba wípé n tá à ń fẹ́ nì, n tá a fẹ́ kó ṣẹlẹ̀ ní ibi tá à ń lọ gangan nìyí, èròǹgbà wa gangan nìyí. Ó wá jẹ́ ní tí wọ́n ń pẹ́ sọ, ní tí wọ́n ń yọ́ sọ. Ìní mo fi ń sọ fún Masbi wípé kégbó gbogbo ọba kọ́ ló lè gba kinní yìí wọlé lẹ́ẹ̀kan náà. Tá a bá wá rí àwọn bàbá wa kábíyèsí tó bá gbà wọlé, ẹ jẹ́ ká gbà wípé ìmọ̀ sí àwọn yòókù náà ni, ìmọ̀ sí wọn nítorí pé wọ́n jọ ń ṣe mítìn papọ̀ náà ni. Wọ́n jọ ń ṣe mítìn papọ̀. Ní tí wọ́n bá dẹ̀ bá jáde ní mítìn wọn, ìrò pé wọ́n ń sọ fún wa. Ní tó bá wá mú àwọn ọba kan tí wọ́n tẹ́wọ́ gbà, tó mú àwọn ọba kan tí wọ́n dákẹ́ sí i, àwọn tó dákẹ́ sí yẹn náà kì í pé wọn ò nífẹ̀ẹ́ rẹ̀, kì í dẹ̀ sí pé wọn ò fẹ́ lọ síwájú fúnlẹ̀ Yorùbá, kì í dẹ̀ sí pé wọn ò fẹ́ ìdàgbàsókè fúnlẹ̀ Yorùbá, kì í ṣe pé wọn ò fẹ́ káwọn ọmọ Yorùbá ká débùtì ògo. Ó wù wọ́n. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe bọ̀, tí gbogbo wọn bá tú jáde tányányá wípé n tá à ń fẹ́ nìyí, n tá à ń fẹ́ nìyí, n tá à ń fẹ́ nìyí, tí wọ́n sì wà lábẹ́ ìjọba tí wọn ò fọgbọ́n ṣe, kí la rò pé lè ṣẹlẹ̀? Ẹ rí i pé n tó ṣẹlẹ̀ sí Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣá, tẹ́pọ́lọ́ ló kó wọn yọ ń bẹ́, ìní ó máa ṣẹlẹ̀ sí ẹnì kọ̀ọ̀kan wọn. Ìní ó máa ṣẹlẹ̀ o, ìní ó máa ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan wọn. Mo fi sọ wípé ká fọgbọ́n tò. Then torí àwọn àwo gangan ènìyàn fi fẹ́ dá Yorùbá Nation kalẹ̀ tí gbogbo wa fi ń jà raburabu pé kí ìran Yorùbá kó dá dúró. Wàhálà táwọn ọba yìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni ìlọsíwájú táwọn ọba, àwọn bàbá wa yìí, àbàbá orí adé, ká gbé agbára míì fún wọn, ká sọ agbára wọn dọ̀tun, ká jẹ́ kí wọ́n yàtọ̀ sí bí wọ́n tó ṣe wà yìí nínú agbára, kí agbára ó wà fún gẹ́gẹ́ bí àwọn ọba ayé ìjọ́un tí wọ́n lè pàṣẹ délẹ̀, tó jẹ́ pé bí president gan ṣe wà, báwọn gómìnà gan ṣe wà, wọ́n ó lè pàṣẹ pé n tá à ń fẹ́ nì, wọ́n ó pe gómìnà ni. Ọba ló nílẹ̀, ọba ló nílùú. Ọdún mélòó ni gómìnà ó lò lórí oyè? Ọdún mélòó ni president ó lò lórí oyè? Ọba tó jẹ́ pé tó bá ti wà lórí oyè, tó bá ti fi wọ́n jẹ́ báyìí, ó tún dọjọ́ ọkú, tá a sì ń gbàdúrà ẹ̀mí gígùn àtàláfíà, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà fáwọn ọba wa, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn. So ká wá fi wọ́n wé president, ká fi wọ́n wé gómìnà, tẹ́lẹ̀ pé gímú jìnnà sórí, igi mú jìnnà sórí gan. Èmi lérò ń gbà, mo lérò ń gbà wípé n táwọn aṣíwájú wa yìí rò nìyẹn, ń bẹ lára tí wọ́n rò wípé àwọn bàbá wa yìí, wọ́n ti já ráǹkì wọn kù, wọn ò lágbára gẹ́gẹ́ bí tó débi tó yẹ kí wọ́n lágbára dé, wọn ò láṣẹ lẹ́nu débi tí ó yẹ kí wọ́n láṣẹ lẹ́nu dé mọ́ láyé òde òní tá a wà yìí. Tí Yorùbá Nation bá wá dé, á dá wọn padà sípò ọba, á dá wọn padà sípò agbára, á dá wọn padà sípò number one lórílẹ̀‐èdè. Yá ẹ rí i pé tí ń ṣẹlẹ̀ lárèwánu táwọn aṣíwájú wa ń sọ fún wa wípé kó tó di pọ́ gbapò tí ó ṣe nǹkan kan, ó dà nǹkan kan bẹ̀yẹn, àfi kó tẹríba fáwọn ọba wọn, àwọn àfa wọn. Tí ọba lè tẹríba fún wọn, ò lè débì kankan. Àwọn ni wọ́n kọ́kọ́ tì síwájú, àwọn ni number one ní gbogbo tí a bá fẹ́ ṣe.
Ó fẹ́ di president ni, ó fẹ́ di gómìnà ni, ó fẹ́ di senate leader ni, kinní kan leader ni, ó fẹ́ dà ni, àwọn tọkọ sásábẹ́ wọn nìyẹn. Táwọn èèyàn bá fàṣẹ sí i, kò ṣeé ṣe. Ẹ wo tilẹ̀ Yorùbá, ẹ wo bí ẹ ṣe dàwárú, ẹ bí gbogbo nǹkan ṣe fọ́jú papọ̀, tó wá jẹ́ wípé àwọn ọba wa, bàbá wa tó yẹ kó jẹ́ number one, wọ́n ti gba agbára lọ́wọ́ wọn. Wọ́n ti gba agbára lọ́wọ́ wọn o. Agbára tí wọ́n wá gbà yìí kò jẹ́ kí wọ́n lè pàṣẹ bí àwọn bàbá wa láyé jọ́hun. Tí Yorùbá Nation bá wá dáyé, àwọn bàbá wa yìí á tún wá tún agbára gbé fún wọn ju tàtẹ̀yìnwá lọ. Ṣé àwọn bàbá wa yìí ló wá yẹ kí Masbi TV kọ́ máa tàbùkù? Ìdí nìyẹn tá a fi ta tán tì í lọ́rùn wípé a gbọ́dọ̀ sí làákàyè ká fún un níyè. A gbọ́dọ̀ fún làákàyè ká fún un níyè, torí wípé gbogbo ń tà ń jà fún raburabu yìí sí ẹ̀tọ́ àwọn bàbá wa yìí ń bẹ ń bẹ. Tí bàbá wa dúró wípé bàbá kan nífẹ̀ẹ́ sí i, bàbá kan ò nífẹ̀ẹ́ sí i, torí ẹ̀ ló fi wá ń wọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti mọ yẹ̀yẹ́ bàbá kan. Dẹ̀ ń pàápàá jùlọ tí ọba méjì tí wọ́n bá ní gbólóhùn asọ̀ síra wọn, ó kéré gan. Masbi TV, ó kéré, ó kéré nínú ayé, ó kéré gan. Mo wù ẹ́, mi ò rí ẹ, mo wá ẹ, mo wá ẹ tì ní ìmọ̀ ibi tó wà. Ó kéré gan. Tí bá ipò bá kéré gan, odidi bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty, ó mọ̀ tẹ́ ń pè ní imperial ni. His Imperial, ó mọ̀ túmọ̀ ẹ̀ ní tí bó lọ́lẹ̀wé bẹ́ẹ̀ ò dẹ̀ lọ́lẹ̀wé náà yẹ kó mọ̀ túmọ̀ ẹ̀. His Imperial Majesty, bí gbogbo Ọ̀yọ́ State ṣe tó yẹn, mẹ́ta péré ni wọ́n pè wọ́n. His Imperial Majesty, mẹ́ta péré ni wọ́n pè wọ́n. Bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, wọ́n wà lára wọn. Èmi ò ní sàn yòókù fún ìwọ náà, ṣèwádìí lọ́gbọ́n ẹ̀, ló làákàyè, lo ìmọ̀ tó ní kó fi ṣèwádìí, kó mọ tí wọ́n ń pè ní His Imperial. Ó lè fi His Imperial Majesty wé HRM. Ọba ni gbogbo wọn jẹ́, ṣùgbọ́n grade wọn jura wọn lọ. Then kí ló kan Masbi TV lórí pọ́ba ń jà sáàlà? Kí ló kan Masbi TV lórí pọ́ba ń jà, wọ́n ń jà lórí adé wọn, pàdé kan jù kan lọ? Kí ló kan Masbi TV lórí wípé ẹnìkan lọ́lá ju ẹnìkan lọ nínú àwọn ọba? Kí ló kan Masbi TV nínú wípé ẹnìkan support Yorùbá Nation, kò support? Kí ló kan Masbi TV lórí wípé ẹnìkan ó jẹ́ olólùfẹ́ ìran Yorùbá? Ta ló sọ yẹn fún ẹ? Ọba jọba lórí Yorùbá, oní kò nífẹ̀ẹ́ Yorùbá. Sáwọn ewúrẹ́ ló wà lábẹ́ l'Ógbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, àbáwọn complain jáde fún ẹ? Sáwọn Ògbómọ̀ṣọ́ jáde fún àtàgbègbè rẹ̀ wípé àwọn ò lọ́ba? Sáwọn Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ wọ́n ti jáde fún wọn wípé ọba Ghandi ọ̀mọ̀lútò? Sáwọn Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ ti jáde, wọ́n ti wá fún wọn níròyìn wípé ọba yìí ọ̀yẹ́ lọ́ba? Ìyẹn gbọ́dọ̀ sọ ẹnu ara ẹ̀. Ó kéré sí ní tó sọ yẹn, ó kéré gan, ó jìnnà sí ní tó sọ yẹn, ó kéré gan, ó kéré gan láti dá sọ̀rọ̀ ọba méjì. Níjò wọn bí ẹ? Ọmọ ọdún mélòó ni, ọmọ ọjọ́ mélòó ni ẹ ń jò ló dáyé tó ń dá sọ̀rọ̀ ọba ẹ? Ṣé owó ló ń wá lórí ayélujára, àbí wọ́n gbowó fún ẹ pé kò ṣiṣẹ́ tó ń ṣe? Torí kò yé wa o, kò yé wa. Ó yẹ kó bọ́ síta kó ṣàlàyé ara ẹ o. Kí lọ jẹ yó gan? Kí ni tó mú yó gan tó mú ẹ tó fi ṣerú fídíò jáde? Ó mọ tẹ́ ń pè ní His Imperial Majesty ni. His Imperial ní gbogbo orílẹ̀-èdè yìí wọ́n níye, ní state kọ̀ọ̀kan wọ́n níye, wọ́n níye. Dẹ́nà wa tá a ní bàbá àgbà kan fi bàbá tí wá táyín àfi bàbá gbogbo Yorùbá tiẹ̀ ní nígbà pé Masbi gan ṣe mistake, ó ṣàṣìṣe nínú ayé. Tó o bá ṣàṣìṣe nínú ayé ni bàbá gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n wá ń lanu gbàgà, ló ń lanu gbàgà, lọ́kàn ń sọ jákujàku rédèrèdè nínú ayé. Ta ló gúnyán fún ẹ tó ní tọbi òṣòro? Ta ló gúnyán fún ẹ gan-an tó wá ń promise ẹ wípé tọbi òṣòro, pé ọba ni kí wò ó fèsì kó máa bú? Ta ló gúnyán fún ọ tó ní tọbi òṣòro, tó wá ń sọ fún ẹ wípé bàbá ọba Ghandi ní kí wọ́n dojú kọ ẹ? Ta ló gúnyán fún ẹ tó ní tọbi òṣòro, tó wá ní ọba tí ń control gbogbo Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, ọba táwọn ò fi tayín tá a fi ṣeré ni wọ́n wá dojúkọ, lọ́wọ́ ń sọ̀rọ̀ ṣàkà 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 sí bàbá tiẹ̀ láì ṣe tiwa ẹ́?
Pariwo pé Yorùbá Nation tá à ń ṣe yìí, a ṣé wọ́n dá ẹgbẹ́ yìí sílẹ̀ láti fi jẹ́ wípé kíran Yorùbá bọ́ lọ́wọ́ wàhálà ni. Àwọn àwo gangan wọ́n ń pè Yorùbá gangan? Kò yé Masbi TV yìí rárá, kò yé ẹ rárá. Àwòdẹ láyé ẹ. Àwọn àwo gangan wọ́n ń pè Yorùbá? Kí wọ́n tó ka Yorùbá, kí wọ́n tó kẹ̀ ẹ́ ọ̀nà jìn. Àwọn ọba number one, àwọn gangan Yorùbá. Aláàfẹ́ dá Yorùbá Nation sílẹ̀, à ń jà fún Yorùbá Nation. Sọ́ọ̀mọ̀ pé ìlú àwọn ọba la fẹ́ dá kalẹ̀ yẹn ni Yorùbá Nation? Ọmọ kọ́ àwọn ọba ní jẹ́ Yorùbá ni. Ọba yìí ni wọ́n wá gbẹ́ ẹyọ kan mú, ó wá fi ń wá ojú rere kejì tí ó dẹ̀ yẹ kó ṣẹlẹ̀. Ó wá gbá ọba kan mú, òun yẹ̀yẹ́ rẹ̀ láti fi jẹ́ wípé kó rójú rere ọba kejì. Ibo wọn ti ń ṣerú yẹn tí wọ́n mú jẹ? Ibo náà ti ń ṣe irú yẹn tó ṣe pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ tó ní rẹ́nìkan kan jáde sí ẹ? A níbo náà ti ń ṣerú yẹn tó rò pé wọ́n lè ṣe ọ́ dẹ̀ ṣe láṣegbé? Ibo ni wọ́n ti ń ṣerú yẹn tó kàn rò pé ọ̀kan lè sọ̀rọ̀ ṣàkàṣàkàṣàkàṣàkà, wàá dẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀, ò ní rẹ́nìkan kan tó máa fún ẹ lésì? Masbi, wàá wọ́ rẹ̀ ńlẹ̀, wàá wọ́ra ẹ nílẹ̀ pátápátá, wàá wọ́ra ẹ nílẹ̀. Kú mò ń sọ fún ẹ, wàá wọ́ra ẹ nílẹ̀ o, wàá wọ́ra ẹ nílẹ̀, wàá wọ́ra ẹ nínú ẹrọ̀fọ̀. Bàbá Ọba Ghandi ló ń sọ̀rọ̀ ṣàkàṣàkà báyẹn sí His Imperial Majesty. Ó mọ tẹ́ ń pè ní imperial ni. Ah, hey, n tí ò yí ẹ̀wọ́ gángan wò ó, wàá rí wípé àwọn tó jẹ́ olórí òṣèlú láwọn president wa, àwọn governors wa, gbogbo àwọn àgbàlagbà, àwọn jàǹkànjàǹkàn, àwọn olóyè ńláńlá ní olóṣèlú, ṣé wọ́n fọba ṣeré? Ìwọ wo, tí wọ́n bá lọ sáàfin wọn, báwo náà ṣe máa ń ṣe? Wọ́n á dọ̀bálẹ̀ fún wọn ni, wọ́n á pọ́n wọn lé ní pọ́nlé bàbá dẹ́. Àwa là ń jà fún orílẹ̀-èdè tó lè jẹ́ pé wọ̀nyí gangan wà nínú àwọn tá a lè pè lásíwájú tá ń jà fún orílẹ̀-èdè, tá ń jà fún Yorùbá Nation. Wá wo ohun tó fi lọ́lẹ̀. Ṣé èso rere ni tó fi lọ́lẹ̀ yìí? Ṣé èso rere yìí ló fi lọ́lẹ̀? Bó o ṣe gbìn làwa ti wù, torí pé a fẹ́ kí jákujàku báyìí kó hàn nínú Yorùbá Nation. Ẹ̀yin tẹ́ ẹ wà lókè tí gbogbo ayé dá mọ̀, ẹ má rò pé ẹ̀yin nìkan lẹ́ ń ṣe fa. Ẹ̀yin tẹ́ ẹ wà lókè tí gbogbo ayé ń gbórúkọ yín, tí ń gbórúkọ channel yín, tí ń gbórúkọ page yín, tí gbogbo èèyàn mọ̀ yín, tí gbogbo àgbáyé mọ̀ yín, tí ń dá channel yín mọ̀, tẹ́ pé tẹ́ bá wúkọ́ kẹ̀, ẹgbẹ̀rún èèyàn ló máa wò ó. Ẹ má believe pé ẹ̀yin nìkan ilẹ̀ ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation fa. Ẹ má believe pé ẹ̀yin nìkan ilẹ̀ gbé Yorùbá Nation yìí kárí. Ẹ má rò pé ẹ̀yin nìkan ilẹ̀ fún ọ̀já lẹ fún bẹ́líìtì yín lórí wípé kọ́mọ Yorùbá dá dúró ká bọ́ nínú yà. Ẹ má lérò pé ẹ̀yin nìkan ilẹ̀ ní plan wípé Yorùbá gbọ́dọ̀ kú ònú yà, a gbọ́dọ̀ bọ́ sínú gbádùn, inú dẹ̀rùn. Ẹ má lérò pé ẹ̀yin nìkan lẹ fẹ́ kó àwọn bàbá wa ọba yìí yọ kúrò nínú wàhálà, ká kó wọn sínú dẹ̀rùn. Ẹ pọ̀ lẹ́nu ẹ, á pọ̀, á pọ̀ lẹ́nu ẹ. Ọlọ́run ní kí ọlá tí yín ó gòkè kún orí yín ni. Ọlọ́run ní kẹ́yìn ó lókìkí, gbogbo ayé ọ̀dà yín mọ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn ń bẹ lábẹ́ yín tẹ̀yìn gan ọ̀gbọ́n wọn rí, tẹ́ ẹ̀ rí channel wọn rí. Ẹ lọ wo channel wọn, ẹ rí wípé ètò Yorùbá Nation yìí, wọ́n ń ṣe, wọ́n ń ṣe, wọ́n ń ṣe lọ ni wọ́n ti bẹ̀rẹ̀ ọjọ́ ti pẹ́. Wọ́n à dẹ̀ ṣe láti wá owó, wọ́n à ṣe láti wá ọlá kankan, wọ́n à ṣe láti wá ojú rere àbí wá òkìkí. À ń ṣe níṣe pé kíran Yorùbá ká bọ́ lọ́wọ́ wàhálà, ká bọ́ lọ́wọ́ fìtínà, ká bọ́ lọ́wọ́ báwọn bòròró Fúlàní ṣe ń pa wá sínú oko ni, ká bọ́ lọ́wọ́ bí wọ́n ṣe ń fìyà jẹ wá bí òṣèlú tọ́já wípé ẹ̀yin náà wo ti President Bola Ahmed Tinubu, àwọn Haúsá ló gbé wọlé. Kó wá jẹ́ wípé ìran Yorùbá gangan á lágbára láti gbẹ́ni tó wù wá lórí president. Ìran Yorùbá gangan ò lágbára láti gbé ẹnìkankan tó wù wá lórí senate leader. Kó wá jẹ́ wípé bí support àwọn òkè ọya ọ̀bá tí ì wá, a lè débi tá à ń lọ. Ṣé kò yẹ kójú tì wá ni? Mò ń padà bọ̀. Ojú tì ńlá lágbà ńlọ́jẹ́ ńlọ́ fi jẹ́ kó jẹ́ ojú tì ńlá lágbà fúnra ọmọ Yorùbá. Ó kún ara àwọn ìdí táwọn jọ jẹ́ aṣíwájú, àwọn àgbààgbà, àwọn ọlọ́pọlọ ọlọ́pọlọ pípé, àwọn èèyàn ńláńlá, àwọn tó ro àná, tó rò ní, tó ro ọjọ́ ọ̀la ilẹ̀ àwọn ọmọ Yorùbá, kó tó di pé wọ́n gbé ètò Yorùbá Nation kalẹ̀. Ẹ wo àárín yẹn, kò wá sọ́gbọ́n tá a fẹ́ dá, kò sọ́nà tá a fẹ́ rìn, kò sí bá a ti lè gbé láyé yìí tá a lè yọwọ́ àwọn lọ́balọ́ba kúrò nínú rẹ̀.
Kò sí bá a ṣe lè rìn tá a lè sọ wípé bò ní tàwọn ọba jẹ́ nípa ètò Yorùbá Nation. N ló mú mi pariwo, n ló mú mi ké, ló mú mi kẹhùn sọ̀rọ̀, torí wípé ọwọ́ tí Mass B TV tó gbé yìí, ọwọ́ yìí lágbára, dúdú rẹ̀ láta, ó láta púpọ̀. Tá a bá wá tètè ká tètè fà á, ká tètè tayé rẹ̀ jí, ká tètè sọ jí, ká tètè bùn ńlá káyì, kó má lọ ba ń tọ́ da jẹ́. Kò tiẹ̀ wá tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀ kó fi ètò tiẹ̀ kó fi ba ìlọsíwájú ètò Yorùbá Nation kó fi bà á jẹ́. Ẹ wo iṣẹ́ ribiribi táwọn aṣíwájú wa tí wọ́n ti ń ṣe bọ̀ láwọn tó jẹ́ wípé tá a bá wo ohun tí ń ṣẹlẹ̀ sí wọn gan nítorí ìran tiwa, nítorí ilẹ̀ tiwa, ọ̀pọ̀lọpọ̀ ò lè gbé orílẹ̀-èdè yìí mọ́, ọ̀pọ̀lọpọ̀ ò lè rìn kún wọ́n yan lórí ilẹ̀ bàbá wọn mọ́. Ọ̀pọ̀lọpọ̀ dúkìá tí wọ́n ní kò jọ péjọba gbà lọ́wọ́ wọn, kò jọ pé wọn ò ráyè débẹ̀. Ẹ wo àárín yẹn. So ló fi yẹ kí ábùn bàbá yìí lọ́gbọ́n, kábùn ńlá káyìí wípé ọ̀nà gbogbo ètò tábà máa ṣe, gbogbo ọ̀rọ̀ tábà máa sọ, gbogbo àtà ń dá sí Yorùbá Nation, ó gbọ́dọ̀ jẹ́ ní tí ó pọ́n ilẹ̀ Yorùbá lé, ó gbọ́dọ̀ jẹ́ ní tí ó bu iyì kúnlẹ̀ Yorùbá, ó gbọ́dọ̀ jẹ́ ní tí ó ṣe àpọ́nlé fáwọn bàbá wa, gbogbo àwọn kábíyèsí pátápátá, yàtọ̀ fáwọn kábíyèsí tó ya kántáfìtì, yàtọ̀ fún kábíyèsí tó ya kántáfìtì. Tó tà bá ń sọ ní tí ń jòtítọ́, ní tí ń jẹ́ òdodo, ẹ rí i pé tòtèmi mi ò kí ń fi gbá kankan bọ̀ kan ní. Tá a bá ń sọ̀rọ̀ nípa ọba Olúwo tìlú Ìwó, ẹ rí i pé ọba yìí dúró nídùú wípé ó fẹ́ ta ìran Yorùbá. Ọba yìí dúró nídùú wípé ó fẹ́ fa ìran Yorùbá sẹ́yìn. Ọba yìí dúró nídùú wípé ó fẹ́ dójú ti ìran Yorùbá pátápátá, kó gbé àṣà wa, kó gbèsè sí wa, kó gbé ẹ̀yà wa gangan, kó gbé láwọn Haúsá Fúlàní bòròró lọ́wọ́, kó tà wá fúnra Sáúdí, kó wọn máa fi wá gbowó. Ẹ rí wípé irú ọba yìí, gbogbo wa lájọ kẹnubò, gbogbo alájọ kẹnubò, gbogbo alájọ ń sọ̀rọ̀ sí, torí wípé ibi tí ń gbèràn wa lọ, ó fẹ́ mú ìfàsẹ́yìn pátápátá bára Yorùbá. Ẹ dẹ̀ rí pé ibi tó bá tiẹ̀ dé gan, wọ́n ní bòròró bòròró pọ́nbélé ìyá rẹ̀, bòròró bàrà rẹ̀, bòròró ńlọ́fẹ́ níyàwó tọ́fẹ́ níṣu lọ́kà sínú ilé nínú ààfin Yorùbá. Gbogbo lẹ́yìn ti gbọ́ rí. Ọba Haúsá mélòó lẹ́yìn rí tó fẹ́ràn ọmọ Yorùbá sínú pálásì wọn? Ìgbò mélòó lẹ́rí tó fẹ́ràn Haúsá, tó fẹ́ràn Yorùbá sínú pálásì wọn, tó fi á jẹ́ wípé Olúwo tìlú Ìwó ọwọ́ awó sùnsùn láti tàbùkù bá àpèrè wa, láti ṣàkóbá fún ìran Yorùbá lọ́jọ́ iwájú, tó wá lọ gbé bòròró pọ́nbélé tó gbé níyàwó sínú ilé? Ìyẹn wàá mọ bí ọkùnrin, yóò mọ bí obìnrin kalẹ̀. Tó bá wá dọjọ́ iwájú, sẹ́rù yẹn ló ní dìde kó ń fẹ́ jọba? Tírú rẹ̀ bá wá ṣe bẹ́ẹ̀ tó bọ́ sípò ọba, ṣé kò ní gbéran Yorùbá gangan kó gbélé àwọn Haúsá Fúlàní bòròró yìí lọ́wọ́? Láì tí ì gbélé wọn lọ́wọ́ gan, ẹ̀wò tó ti ń fi wá pa, ẹ wo ìyà tí wọ́n fi ń jẹ wá, wọ̀nà tí wọ́n ń gbà rìn, tó fi jẹ́ wípé wọ́n ń lo gbogbo ọgbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ yín lábẹ́ ẹ̀sìn ni, lábẹ́ ẹ̀sìn Islam, lábẹ́ ẹ̀sìn Islam ni wọ́n fẹ́ dọ́gbọ́n gba ilẹ̀ wa. Gbàǹbá wa dọ́gbọ́n gba ilẹ̀ wa tán, gbogbo àwọn bàbá wa yìí náà kọ́ ni wọ́n padà pa. Ìdí nìyẹn, àwọn tó gbé Yorùbá Nation kalẹ̀, wọ́n jó ńlá káyì, wọ́n jó lọ́gbọ́n, wọ́n jó lóye, kí ìran Yorùbá dá dúró, ká dá dúró lórílẹ̀‐èdè tiwa, ká dá dúró níran tiwa, ká dá dúró pẹ̀lú àṣà tiwa, ká dá dúró pẹ̀lú ìṣesí tiwa, ká má fara pé àṣà kankan. Wọ́n kàn kó wa papọ̀ ní àjọra wa. Ó dàgbà tí yẹn gbé kìnìún, tẹ gbé ẹkùn, tẹ gbé ìgalà, tẹ wá kó àmẹ́ta sínú kùkú. Ẹ wàá rí yẹn sìn yìí, ẹ rí wípé wọ́n gbé wọn síbẹ̀ kí wọ́n hanra wọn lé mọ́ ni, wọ́n gbé wọn síbẹ̀ kán ṣera wọn léṣe, wọ́n gbé wọn síbẹ̀ kán máa gba ẹ̀mí ara wọn ní ti ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí. Ẹ rí i pé ìran tí ò jọra wọn, àṣà tí ò jọra wọn, ìṣesí tí ò jọra wọn, ìmúra tí ò jọra wọn ni wọ́n papọ̀ tí wọ́n ń pè ní Lìgéríà táwa yìí. Ó ní wọ́n papọ̀ tí wọ́n ń pè ní Lìgéríà tẹ́ fi ń tàn wá jẹ, tó wá jẹ́ wípé àákàn wọn kàn ń tàn wá, wọ́n ń tàn wá. Wọ́n mọ̀ sọ wípé àwa náà jọmọ Lìgéríà, tó jẹ́ pé gbogbo ń tó jẹ́tọ̀ ńláńlá tó tọ́ sí orílẹ̀-èdè yìí pátápátá ni wọ́n fi ń dùn wá. Gbogbo ipò tó yẹ káwa náà wà gẹ́gẹ́ bí ìran orílẹ̀-èdè Nàìjíríà yìí tá a ló fi dúndùn pé ọ̀gá ni wá, síwájú ni wá, ẹ rí wípé ẹ̀yìn lẹ́yìn lẹ́ gbé wá sí. Ṣébi olóṣèlú la fẹ́ sọ ni? Ṣébi ọmọ ológun la fẹ́ sọ ni? Ẹ wo gbogbo nǹkan ìjà, gbogbo nǹkan ìjà tó orílẹ̀-èdè yìí ní, ẹ rí pé ti kó kúrò nílẹ̀ Yorùbá, wọ́n ti kó kúrò nílẹ̀ Ìgbò, ilẹ̀ Haúsá ni wọ́n kó gbogbo ẹ̀ lọ, torí pé kí ni? Tí ogun bá dé, tí wàhálà bá dé, wọ́n lè borí gbogbo wa, kí wọ́n mú wa lẹ́rú. Ẹ wàá rí yẹn sìn. Ẹ dẹ̀ rí pé gbàtà kọ́ dá Yorùbá Nation yìí tí àwọn bàbá wa kọ́kọ́ gbé kalẹ̀, Tí wọ́n ń gba ìmọ̀ràn káàkiri lọ́wọ́ àwọn àgbààgbà Yorùbá. Ẹ rántí tí bàbá wa Ọbásanjọ́ sọ. Tí bàbá yìí bá ń bẹ láyé, kọ́lọ́n kọ́ lọ́rọ̀ ẹ̀mí wọn. Tí a bá ń bẹ láyé, kọ́lọ́n kó fún wọn lọ́pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn àtàláfíà. Ó láwọn ọmọ Yorùbá ó láàmúra. Ó ní ìran Yorùbá, ó ní àmúra, torí wípé tá a bá sọ wípé a fẹ́ gba òmìnira, a fẹ́ gba òmìnira, àwọn yìí ò ṣetán láti fẹ́ nìkan kan lómìnira. Wọ́n à ń ṣetán o. Then tá a bá fẹ́ gba òmìnira, ǹjẹ́ aláwọn tá a lè fà kalẹ̀ tó jẹ́ wípé táwọn eléyìí tá a bá ti fà wọ́n kalẹ̀ pé ogun yá, táwọn ti gbà páwọn ò ní dé mọ́? Ẹ̀ẹ́dẹ̀ wá rí i pé ọ̀nà táwa ń gbà ṣe ètò Yorùbá Nation yìí, ọ̀nà táwọn bàbá wa gbé tí wọ́n gbà gbé kalẹ̀ mọ̀mọ́ wa, ẹ rí wípé ètò àlàáfíà ńlá mú eléyìí, kì í ṣètò ogun, kì í ṣètò wàhálà, kì í ṣètò fìtínà. Torí pé tí bàbá wa Ọbásanjọ́ rò lọ́bẹ̀ ni wípé àwọn ẹni yìí ò ṣe tán, wọ́n á múra, wọ́n á ready láti fi jẹ́ wípé kí wọ́n fi ìrẹ́jẹ yìí kalẹ̀. Wọ́n á ṣetán láti fi jẹ́ wípé ẹ̀yà míì tún súnmọ́ wọn níbi agbára. Wọn ò ṣetán láti fi jẹ́ wípé gbogbo àlùmọ́ọ́nì orílẹ̀-èdè tá tó tọ́tọ́ wà lórílẹ̀-èdè yìí gangan, pé àwọn ẹ̀yà míì jẹ́ àǹfààní rẹ̀. Àwọn lẹ́wàá rí wípé wọ́n ń jẹ àǹfààní rẹ̀ jù. Wọ́n sọ pé eléyìí ọ̀dà, tọ̀hún ọ̀dà, ìwọ ọ̀dà, ká má ṣe mọ́, Ọlọ́run nífẹ̀ẹ́ sí owó rẹ̀. Wọ́n sì ń kó lọ látọ̀dọ̀ tiwa bí tẹ́ fi lọ tọ́dọ̀ tí wọ́n ṣe. Gbogbo tí wọ́n láwọn ọ̀fẹ́ làwọn fi ń generate owó ń bí ní làwọn fi ń generate owó oríṣiríṣi nǹkan. Ká ronú sí i, ẹ rí i pé tẹ́ sọ pé ẹ̀sìn ọ̀fẹ́ léyìí, tọ̀hún ọ̀fẹ́ léyìí, kọ̀fẹ́ wá kọ̀fẹ́ yìí ńlá fi ń generate owó ńlẹ̀ Yorùbá tó sì ń wọlé rẹpẹtẹ, tọ́pọ̀lọpọ̀ owó tabua tó ń wọlé, tó wá jẹ́ wípé inú owó yìí náà fi lọ tún orílẹ̀-èdè tí ẹni fi lọ túnlẹ̀ tí wọ́n ṣe, táwọn sì ń sọ pé àwọn ọ̀fẹ́, àwọn ọ̀fẹ́, tó wá jẹ́ pé gbogbo ìgbádùn orílẹ̀-èdè yìí pátápátá, ọ̀dọ̀ wọn ló fì sí, ọ̀dọ̀ wọn ló fì sí o. Ẹ wo níbi àwọn ọmọ ológun, tí wọ́n bá ti rí i pé ìran Yorùbá ti gòkè bí àwọn mẹ́ta, mẹ́rin, márùn-ún, ó sì lé wọn kú òǹbí iṣẹ́, tàbí kan wẹ́sùn sí wọn lọ́rùn, tàbí kí wọ́n já wọn wálẹ̀. Ẹ wo àárín yẹn sìn, tàbí kí wọ́n lọ gbé ẹni tó wà lẹ́yìn lẹ́yìn pátápátá, kí wọ́n á fi jọ̀gá lé gbogbo wọn lórí, kí wọ́n á retire wọn, àwọn tó jẹ́ ìran tiwa. Bí ẹ ṣe ń retire ìran tiwa náà, ń retire àwọn Ìgbò náà, láti fi jẹ́ pé kí wọ́n má súnmọ́ bí tí agbára wà, kí wọ́n lọ fi wọ́n ṣe bíi number 14, number 15. Number 1 yóò jẹ́ ìran tiwọn, number 2 ọjà Haúsá, number 3 ọjà Haúsá Fúlàní bòròró, dórí number 10, 11. Ó wá lè jẹ́ number 19 ní ọ̀sẹ̀ wá jẹ́ Yorùbá ẹyọ kan. Wọ́n tún fi Haúsá là lọ́kùn tó fi Ìgbò sí, wọ́n tún fa Haúsá là lọ́kùn tó fi Yorùbá kan sí, kó tó fa Ìgbò sí. Ẹ wo àárín yẹn, ẹ rí wípé gbogbo ọgbọ́n ète tí wọ́n ń lò yìí, wọn ò fẹ́ kí ìran Yorùbá kó dìde. Ìyà yìí pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́, ẹ rí i pé níbi custom ni, níbi ọlọ́pàá ni, níbi sọ́jà ni, navy ni, air force ni, gbogbo àwọn ọmọ ológun tá a ní lórílẹ̀‐èdè yìí, ìran wọn nìkan ìlọ́jọ̀gá yíká. Tẹ bá dé Port Authority, ìran wọn ni. Bẹ bá dé Airport Authority, gbogbo gbogbo iléeṣẹ́ tíjọba ní pátápátá, ìran wọn yìí nìkan ìlọ́jọ̀gá gbogbo ẹ̀. Ìran wọn yìí nìkan ni wọ́n fi ń jẹ olórí, náà fi ń jẹ gbákejì, náà fi ń jẹ kẹta, jẹ náà fi ń jẹ igbá kẹrin, kó tó kan ọmọ Yorùbá rárá. Ọ̀nà tó jìn níbi tí Yorùbá ò ti ní lẹ́nu ibẹ̀ ní ń gbé wá sí. Iná jẹ́ kó ka àwọn bàbá wa láyà, ló jẹ́ kó àwa tá a jọmọ kéèké ìgbọ́n kà wá láyà. Ìdí nìyẹn la fi ń sọ wípé Masbi TV kò mọ, ó ti gbàgbé, bóyá ó dẹ̀ mọ̀ tẹ́lẹ̀, ó ti gbàgbé, ọkàn rẹ̀ ti fò ó. Kí ni àníyàn tẹ́ fi dá Yorùbá Nation gangan gan kalẹ̀? Kìí ṣe fún jàǹdùkú, kìí ṣe fún wàhálà, kìí ṣe pé ká máa fi takò àwọn bàbá wa tọ́jọba. Àwọn bàbá wa igan là ń jà fún. Táwọn bàbá wa bá ti ráàyè, àwọn ọmọ ti ráàyè nìyẹn. Ibi táwọn bàbá wa kábíyèsí orí adé tí a bá ti rí ẹsẹ̀ wọn fi múlẹ̀ ní Yorùbá Nation, síjọba fẹ́ jẹ́ àwọn ọmọ nìyàwó lè jẹ wá. Ìdí nìyẹn tó fi sọ wípé ó yẹ ká sin Masbi TV, ká sin gbẹ́rẹ́ pàkọ́, ká fà sẹ́yìn, ká bò ńlá káyì, káwọn àgbààgbà síwájú ní Yorùbá Nation kan pè jókòó lẹ̀, kan bá aṣọ tí ń jòjì tọ̀rọ̀, kan bá aṣọ tí ń jẹ́ òdodo wípé má da Yorùbá Nation rú, má fi orúkọ Yorùbá Nation má fi bú ọba kankan, má gbé orúkọ Yorùbá Nation láti tẹ́ ẹ fáyé kan máa fi bú, kan máa fi yẹ̀yẹ́ wá, torí wípé àwa tá à ń ṣe gangan, tá a bá ní parọ́, tá a ní ṣèké, ẹ̀rí wípé gbogbo ìgbà tí wọ́n ti gbé Yorùbá Nation yìí kalẹ̀, ọ̀tọ̀ ni tó kálukú ń wí nípa wa. Òtítọ́ ọdún kan ọkàn kan tá a fi ń ṣe yìí ní gbé wa borí ní sì fi mú wa nílọsíwájú. Òun láti nígbàgbọ́ wípé yóò padà mú wa débi tá à ń lọ, yóò gba gbégbé wa dé ilẹ̀ lérí. Nígbà tá a bá wá dúró wípé gbogbo àwọn tó jẹ́ bàbá fún wa la máa fi Yorùbá Nation yìí takò, la máa lo opportunity Yorùbá, la máa fi takò wọ́n. Tá a takò eléyìí, tá a takò tọ̀hún, àwọn àwo gan ló fẹ́ dúró tì wá? Dẹ́yìn jẹ́nu wá gbà á. Tí ì bá ṣe pé irú ọba Olúwo yẹn tó fẹ́ ba ìran Yorùbá jẹ́ pátápátá tí gbogbo ayé kẹ́nu bò, lẹ́yìn ọba tó Olúwo kò tún sọ́ba míì mọ́.
Kò sí ọba míì mọ́ nílẹ̀ Yorùbá tó dúndò wípé àfi kóun fara Yorùbá sẹ́yìn, àfi kóun fìyà jẹ wá, àfi kóun da ilẹ̀ wa rú, tàbí kóun lajú kalẹ̀ káwọn Haúsá Fúlàní bòròró yìí tẹ́ ń fi ọdẹ ẹ̀sìn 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 kan fi gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́. Kò sọ́ba náà tó dúró. Ẹ wo Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá yìí ń ṣe ribiribi, wọ́n ń ṣe gudugudu méje ẹ̀yà mẹ́fà nípa ọ̀rọ̀ àwọn àgbẹ̀, nípa ọ̀rọ̀ àwọn aráàlú, nípa ọ̀rọ̀ ètò ìṣèjọba ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ ni mo fi máa ń bẹ̀ wá lórúkọ tọlọ́run ọba wípé àwa tá a bá wo fọ́nrán tuntun tí mo bá ṣe, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba, mo bẹ̀ yín lórúkọ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, mo fi Jesus Christ mo fi bẹ̀ yín, mo fọ̀rúnmìlà mo fi bẹ̀ yín. Tó bá jẹ́ tó ń kálukú kó ń kálukú mo ń bẹ̀. Mo fi máa ń bẹ̀ wá ká subscribe sí channel yìí. Lọ́wọ́ ọ̀tún ẹ̀rì tẹ́ kọ subscribe sí SUBSCRIBE, ẹ jẹ́ ká fìkà tẹ̀ lórí, yóò paradà, yóò di subscribe, yóò gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́. Ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yẹn padà yóò yí sí mẹ́ta. Yìí tó wà lókè rẹ̀ pátápátá tí wọ́n kunu rẹ̀ ní dúdú tàbí funfun, òní ẹ jẹ́ ká tẹ̀. Tá a bá ti tẹ̀ yẹn ni pé tí fíran bá ti ń jáde, tí fídíò bá ti ń jáde, pápápá ní ọmọ dọ́dọ̀ wa wàhálà kọ́kọ́ tí ọkọ̀ dọ́dọ̀ rẹ̀. Gbogbo àwọn fídíò yìí á rí wò lẹ́ẹ̀fì wá rí wípé àwọn fídíò tí mo ti ṣe kí n tó ṣe lé, kí n tó ṣe lé, kí n tó ṣe lé, ẹ̀yẹn wá wò wọ́n lọ gbáà. Ẹ wá rí i pé gbogbo ohun tí mò ń sọ yìí òótọ́ ni. Fídíò tuntun tẹ̀ ẹsẹ̀ wò tán yóò tún wá yé yín sí dáadáa. Èyí ń bẹ̀yẹn wo fídíò Bọ̀dé léyìí, ó di dandan kí n bẹ̀ yín torí pé àṣírí yà ń túbọ̀ lẹ́sẹẹsẹ ni, à ń túbọ̀ lẹ́sẹẹsẹ ni. Ẹ wo ìtú ìtú gudugudu méje ẹ̀yà mẹ́fà tí bàbá ọba Ghandi ń ṣe ní Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ìdàgbàsókè tí wọ́n ń ṣe sáàrin ìlú yẹn, tó jẹ́ wípé a fẹ́ káwọn ọba yòókù gangan kí wọ́n máa kọ́ ìṣe bàbá yìí, ká mọ́ kọ́ máa kọ́ ìwà sí bàbá yìí, bí bàbá yìí ṣe ń túlù ṣe lẹ́yọ kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ ṣe dúró nídùú wípé Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ gbọ́dọ̀ gòkè àgbà, tó sì fojú hàn gedengbe tí èsè pé àákànfẹnu sọ àmú wá sí musẹ lẹ́yọ ọ̀kan èjì náà mú wá sí musẹ. Ẹ wo iye owó ribiribi tí bàbá yìí máa ná sí títì tó bá dìgbà òjò, tí gbogbo ẹ̀ ṣe pèsèpèsè, tí gbogbo ọkọ̀ tí ń bọ̀ láti ilẹ̀ Haúsá tó ń takú sÓgbómọ̀ṣọ́, gbogbo ọkọ̀ tí ń bọ̀ láti Èkó wọ́n ń takú sÓgbómọ̀ṣọ́, gbogbo ọkọ̀ tí ń bọ̀ láti sáìdì Òṣogbo tó fẹ́ wọnú Ògbómọ̀ṣọ́ kọjá lọ síbòmí wọn ò ráyè lọ. Ẹ wo iye owó gudugudu tí bàbá yìí ná, owó ńláńlá, owó ribiribi lówó àpò ara wọn gangan tí wọ́n ń gbé katakata sójú ọ̀nà, tí wọ́n ń gbé àwọn China tipa ńláńlá yẹn tí a fi ń kó yẹ̀pẹ̀ Phillips, tí wọ́n ń fìlì gbogbo ojú tí ń ṣe àtúnṣe tọ́tọ́, àtúnṣe tọ́yẹ, gbogbo tó yẹ káwọn ìjọba owó ṣe kún wọn mójútó, tí wọ́n ń pò mí pọ̀jọ kà lọ, tí bàbá yìí mówó ara wọn lápò tí a fi ń ṣe. Ẹ wo ètò ìlú tí mass burial yìí ń sọ náà dandan jákujàku lẹ́nu wípé tó bá fẹ́ joyè tí ọba lówó lọ́wọ́ kò lè joyè. Ní tí bàbá ń tà láti gbìyànjú tí wọ́n sì ń ṣe tó sì yé gbogbo aráàlú, táwọn èèyàn sì ń kan sára sí wọn ni wípé ẹ má fẹ́mi lówó kankan. Gbogbo ọba nílẹ̀ Yorùbá, kíráàkì sílẹ̀ Yorùbá nìkan, àti ilẹ̀ Haúsá àti ilẹ̀ Ìgbò àti everywhere, òun kálukú tẹ bá fẹ́ joyè, owó ńláńlá lẹ́gbẹ̀ẹ́ lọ fọba láàfin. Ọba yìí ní pé òun ò fẹ́ owó. Bàbá ọba Ghandi, ẹ má fún mi lówó. Wo àárín ìlú, ẹ wo ibi tó kù díẹ̀ káàtó, ẹ wo ohun tó kù láti ṣe láàrin ìlú, ẹ lọ ṣàtúnṣe bẹ̀. Níta ní ìlú tó ń wù wá ká ní tí ó jàǹfààní fún wa, tí ó ń jàǹfààní fáwọn ọmọ wa, fọmọdé fágbà. Ẹ ṣe sínú ìlú, tẹ bá ti ṣe sínú ìlú, yóò jàǹfààní tá a máa jẹ lọ títí láéláé. Tí n bá gbowó lọ́wọ́ yín ná tán dẹ́n kí lòun ṣèjọba lé lórí láti mú ìdẹ̀rùn bá gbogbo ìlú, láti mú ìdẹ̀rùn bá gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀. Ń padà bọ̀ wá. Ẹ káàbọ̀ padà sórí ètò mi. Ọba Ògbómọ̀ṣọ́, bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty, ó jẹ́ number one ọba lórílẹ̀‐èdè yìí tí gbogbo wa ń gbà á ládùúà kíkankíkan wípé káwọn ọba yòókù kan kọ́ sí bàbá yìí, kí wọ́n kọ́ ṣe bàbá yìí. Bàbá yìí dòǹdò wípé nítorí wọ́n fi máa gba millions millions lọ́wọ́ àwọn tí ń joyè, tẹ́ pé bẹ́ẹ̀ ni làwọn ọba yòókù ń gbà á, tá a gbọ́dọ̀ parọ́, tá a gbọ́dọ̀ fi gbá kankan bọ̀ kánú, tá a gbọ́dọ̀ ṣèké. Yorùbá ni wá, tá a bá fẹ́ kílẹ̀ yìí kọ́ nílọ síwájú, kí lá máa parọ́ fún? Ntí ó ṣẹlẹ̀, kí ló dé tá a máa fún, tá a máa fọn rere rẹ̀ pé ń ṣẹlẹ̀? Ntí ń ṣẹlẹ̀ ń rere, tá a máa ròyìn rẹ̀ níbi rárá. A gbọ́dọ̀ sòtítọ́, òtítọ́ àtòdodo tí ń ṣẹlẹ̀. Bàbá yìí dúró wípé ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ gbọ́dọ̀ dàgbà, ó gbọ́dọ̀ develop, ó gbọ́dọ̀ di ìlú ńlá. Ẹ tún wo ètò tí bàbá yìí tún ṣe kalẹ̀ wípé àwọn fẹ́ ṣe ọjà wọn níṣẹ́ tó jẹ́ pé gbogbo àwọn ọkọ̀ tí bá lọ kọjá tí wọ́n tà láti ilẹ̀ Haúsá kan máa já sÓgbómọ̀ṣọ́, gbogbo àwọn tí bá ń bọ̀ látèkó wọ́n máa já sÓgbómọ̀ṣọ́, kó wá jẹ́ wípé tá a bá fẹ́ rajà lẹ́dínwó, nílùú ti dínwó jù, kan máa rántí Ògbómọ̀ṣọ́, kan máa lọ bẹ̀. Ẹ wo ètò yìí, sọ́dà àbí ọ̀dà nílà fi ń pariwo. Ètò tí bàbá yìí ń ṣe, ètò tí ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn ni. Ètò tí bàbá yìí ń ṣe, ètò tá a gbọ́dọ̀ takò ní àwọn ọmọ Yorùbá.
Àfi ẹ̀dá tí ó bá fẹ́ ìdàgbàsókè bíi mass bíbẹ̀rẹ̀ yìí ló lè tako bàbá wa Ọba Ghandi. Àfi ẹ̀dá tí ó bá fẹ́ ìdàgbàsókè ìlú rẹ̀, tí ó fẹ́ ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, tí ó fẹ́ ìdàgbàsókè ilẹ̀ Yorùbá, tí ó fẹ́ ìdàgbàsókè àwọn ọmọ Yorùbá bíi mass bíbẹ̀rẹ̀ yìí ló lè máa tako bàbá wa Ọba Ghandi. Gbogbo àwa ẹ̀dá tá a lójú, tá a ní làákàyè, tá a nímọ̀, tá a lóye, tá a rí tí bàbá yìí ń ṣe, là ń kan sára sọ́lọ́run, là ń kan sára sọ́lọ́run, là ń ṣe ráńkà dédè, là ń dúpẹ́ gbogbo gbà wípé Ọlọ́run fún wa lọ́ba gidi, Ọlọ́run fún wa lọ́ba rere, ó fún wa lọ́ba onílàákàyè, ó fún wa lọ́ba tó jẹ́ wípé kì í sọba lánìkàndájẹ, kì í ṣe ọba tó mọ tara rẹ̀ nìkan, kì í ṣe ọba tí ó ní tó pé kò sí tọ́kàn pẹ̀lú aráàlú. Bámbám ni mo yó, èmi ò mọ̀ pé bí ń pọ̀ mẹ́ẹ̀nì kọ̀ọ̀kan, bámbám ni mo yó. Àti láwọn ọba tó ti ṣe rí, àti láwọn ọba tó ti ṣe rí. Ṣebí náà làwọn olóṣèlú yìí ń ṣe fún wa tá à ń pariwo? Ṣebí náà làwọn olóṣèlú yìí ń ṣe fún wa tá à ń pariwo, tó jẹ́ pé kò sí tọ́kàn wọn pẹ̀lú aráàlú? Gbogbo ètò táwọn ará òkè òkun ń ṣe tìlù fi tùbà, tìlù fi tùṣẹ, tó ń gbogbo fi dá, táwọn èèyàn wa ń bí àtàwọn orílẹ̀-èdè mìíràn fi ń sá lọ bẹ̀ láti lọ sọ̀rọ̀ ajé, tó jẹ́ pé jíjẹ mímu wọn, wọ́n ní ṣòro ọbẹ̀ ni wípé àti mówó wálé, ipò ọ̀jẹ̀ ó mu wàá gbélé wọn tẹ̀ ń lé tí wọ́n yàtọ̀ sí tiwa ń bí. Fíríjì ń bẹ nulẹ̀, tẹlifíṣàn ń bẹ nulẹ̀, fáànù ń bẹ nulẹ̀, heater ń bẹ nulẹ̀, aircon ń bẹ nulẹ̀, bẹ́ẹ̀dì, gbogbo kitchen utensils, gbogbo téèyàn ń lò pátápátá àwọn ti gbé sínú ilé téèyàn rent. Mọ́tò ń bẹ ń bẹ, gbogbo ẹ̀ ń bẹ ń bẹ, kọkàn máa sanwó lásán ni. Oúnjẹ wọn sì rọrùn, gbogbo ẹ̀ lọ rọjú lọ́hùn-ún. Ẹ wo àárín yẹn sìn yìí, bí wọ́n ṣe wá sí ọ̀hún yẹn tó rọjú, tó túbà, tó tùsẹ̀, ń ló wu àwa náà kí Yorùbá Nation ó rí. Ń ló mọ̀ bàbá wa bẹ́wùlẹ̀ náà fi ń jẹ̀yà lórí struggle yìí. Abẹ́yìn ọmọ pé yà ni àwọn bàbá wa Bánjí Akíntóyè àtàwọn professors yòókù ń jẹ lọ́lọ́ báyìí. Bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣàṣẹ mọ̀ pé inú ìyà ni gbogbo wọn wà ní. Bàbá wa Koiki Media, mo gbọ́ ọ live wọn kan ó ti pẹ́ tí wọ́n sọ wọ́n ní à bàtà yẹn ń parí kọ́ máa bọ̀ wálé, kọ́ máa bọ̀ wálé, táwọn bá wálé ṣé wọ́n tún ò ní mú àwọn, torí pé kílẹ̀ Yorùbá ó lè dáa, ká lè bọ́ lọ́wọ́ ṣòro, ká lè bọ́ lọ́wọ́ ìnira, káwọn ọba wọ́n gbádùn, káwa náà gbádùn, kílẹ̀ Yorùbá ó túbà kó tùṣẹ́, káwọn àgbẹ̀ wọ́ oríṣẹ́ ṣe. Ṣé ìjọba yìí tí wọ́n ń ran àgbẹ̀ lọ́wọ́? Gbogbo tó yẹ ká gbé yẹ̀wò nìyẹn. Wọn ò ràn àgbẹ̀ lọ́wọ́ bọ̀gbà tá a bá dá dúró lórílẹ̀‐èdè tiwa, ẹ̀ rí i pé gbogbo nǹkan yìí ó lọ létòlétò. Ètò ẹ̀kọ́ ìwọ bó ṣe rí, ẹ wo iye tí wọ́n fi ń kàwé láyé jọ́hun, àwọn tó sì já darí wa tí wọ́n hàn wá lè mọ̀ yìí, ẹ̀kọ́ ọ̀fẹ́ gbogbo wọn kà, ẹ̀kọ́ ọ̀fẹ́ ni gbogbo wọn kà, ọ̀pọ̀lọpọ̀ wọn ẹ̀kọ́ ọ̀fẹ́ ni o. Ẹ wá wo tí wọ́n bá education dé nsìn yìí. Masbi la etí ẹ̀kọ́ gbọ́, ọba tó wá múra tí ń ṣe ìgbésẹ̀ lórí àwọn ọ̀dọ́, lórí àwọn àgbàlagbà, lórí àwọn arúgbó, lórí mùsùlùmí, lórí Kìrìsìtẹ́nì, lórí oníṣẹ̀ṣe, lórí àlejò nùlú, lórí onílùú gangan, lórí àwọn tó joyè, lórí àwọn tí ò joyè, tí bàbá yìí ń ṣe ìgbésẹ̀ rere, nírú rẹ̀ wá ń ta kò, nírú rẹ̀ wá ń bú àdélà ń jà fún Yorùbá Nation. Ọ̀nà wo la wá fẹ́ rìn? Bó o ṣe ń rìn ìta bá tẹ̀lé ọ tí Yorùbá Nation fi lè ṣeé ṣe. Nítorí mẹ́mí ń pariwo nìyẹn. Ó ti ṣe ọ̀rọ̀ eléyìí sọ, ó ti ṣẹ̀ṣẹ̀ gbé, ó ti ṣẹ̀ṣẹ̀ gbé yẹn wùwà báyìí. Ó lè torí pé o ní ìkùnsínú pẹ̀lú bàbá wa Ọba Ghandi kó wá máa fi bàbá wa Olúgbọ́n bojú. Ẹ́ kí ló kàn pẹ̀lú à ń parí ìjà ọba? Kí ló kàn pẹ̀lú ìjà ọba? Kí ló kàn pẹ̀lú à ń support ẹnìkan àìrí kan ṣe kan? Kí ló kàn ẹ́ pẹ̀lú wípé ṣé Yorùbá Nation tí nítorí tá a fi gbé kalẹ̀ nìyẹn? Tọ́rọ̀ ọba tiẹ̀ wá kan Yorùbá Nation lọ́nà tí wọ́n gbé tí ó fi dáa, tí ó pọn Yorùbá Nation lé, tí ó pọn gbọ́ àwọn aṣíwájú wálé ní kó gbìyànjú láti parí ìjà, láti balance nǹkan fún wọn, kó sọ̀rọ̀ ọlọ́gbọ́n, kó sọ̀rọ̀ làákàyè, kí gbogbo èèyàn wá karáǹkà dédé sí ẹ. Ọba kínní kó karáǹkà dédé sí ẹ, ọba kejì kó karáǹkà dédé sí ẹ, gbogbo ọ̀nà Yorùbá lápapọ̀ kan máa ṣàdúrà fún ẹ wípé ah, eléyìí fẹ́ kílẹ̀ Yorùbá tòrò. Bí wọ́n ṣe múra kankan lórí ọba kan yẹn sì káàánú ò múra kankan lórí ọba kejì, wàhálà dé àbí òde? Sáà ń fẹ̀jà lójú ni àbá ń parí ìjà? Dẹ́ntẹ́dẹ̀ ń bẹ ní àárín ìmáàmù Ògbómọ̀ṣọ́, ìmáàmù Ògbómọ̀ṣọ́, chief ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ àti bàbá wa Ṣọ̀ún Ọba Ghandi. Ẹ wo ohun tí ń ṣẹlẹ̀, ntí ọ̀kan ọba tẹ́sí ń gbé lọ́ba lórí, tí wọ́n mass burial yìí náà sì tún wá tó tún parí tó ń lanu pàgà bíi tàkúté, tó lanu lẹ́ pàgàlà wípé bẹ́ẹ̀ náà ni wọ́n han ìmáàmù lémọ̀. Ọ̀nà wo ni wọ́n ń gbà han lè ìmáàmù lémọ̀ níwo onísọkúsọ lẹ́nu yìí? Wọ́tọ́ kan ń sọ̀rọ̀ rédèrèdè ní tó ṣèwádìí tó rídìí rẹ̀.
Tó gbìyànjú tó ń pọ́n di nǹkan méjì bẹ́ẹ̀ ń sìn ọ̀hún wá bíjà ọba Olúgbọ́n àti Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ ṣe fẹjú, ọ̀hún wá bíjà Ṣọ̀ún àti Lèmọ́mù Àgbò ṣe fẹjú, ìjà ò sì sí láàrin wọn. Ibi tọ́rọ̀ wà, òǹkálukú ti gbogbo àtàǹfólò rẹ̀, òǹkálukú ti mọ́ ti yó òǹkálukú. Ibi ọ̀rọ̀ ọ́fíìsì ti yó òǹkálukú pé kọ̀ọ̀kan bàbá wa ọba Ghandi, wọ́n kàn fẹ́ lu bàbá wa ọba Ghandi ni, wọ́n fẹ́ lò wọ́n fẹ́ fi ṣàtẹ̀gùn débi táwọn ń lọ, tí bàbá gan tún fi ń béèrè wípé ẹ bá ń bi lèmọ́mù, ẹ bá ń bi lèmọ́mù, gbọ́ ẹ̀ ń tẹ́ ẹ súnmọ́, tẹ́ ẹ jẹ́yàn ńlá, tẹ́ ẹ jẹ́yàn kàkà, tẹ́ ẹ jẹ́yàn rẹ̀, tẹ́ ẹ súnmọ́ o, ẹsẹ̀ wo mo sẹ́ gan tó fi gbé mi lọ ilé ẹjọ́? Ẹsẹ̀ wo gangan ni mo sẹ́? Bàbá wa ọba Ghandi náà ń sọ bẹ́ẹ̀, kì í ṣèmi. Bàbá wa ọba Ghandi ni wọ́n sọ jáde bẹ́ẹ̀ ni níbi ìpàdé tí wọ́n ṣe pẹ̀lú àwọn aráàlú wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ lèmọ́mù yìí, lèmọ́mù tọ́líà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ lèmọ́mù ọjà gbó, gbogbo ẹ̀yin tẹ́ ẹ súnmọ́, tẹ́ ẹ lè bá a sọ̀rọ̀, ẹ bá ń bí kó dá mi lóhùn, irú ẹ̀ṣẹ̀ wo gangan ni mo ṣẹ̀ ẹ́ tó fi gbé mi lọ ilé ẹjọ́? Ṣé tí ìwọ Masbi TV yìí di ni? Ṣé tí rẹ di ni? Ṣé tí rẹ ò gbọ́rọ̀ ni? N tó fi ká bàbá wa His Imperial Majesty ọba aláyélúwà, His Imperial Majesty ọba ńláńlá, His Imperial Majesty ọba tí ń pọba ránṣẹ́, His Imperial Majesty ọba tó ju ọba lọ, His Imperial Majesty ọba tí ń fọba jẹ, ah, tó fi ká bàbá lára, bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, tí bàbá wa fi tí wọ́n ń sọ̀rọ̀ bí ìgbà tí kẹ́kẹ́ wọn bọ́ lójú wọn, kómi wọn bọ́ lójú wọn pé kí ni táwọn ṣe gan-an ní pàtó, kí ni táwọn ṣe gan-an kókó tó fi wá jẹ́ wípé ọ̀tọ̀ kí lè mọ́mú gbá wọn lọ ilé ẹjọ́? Kí ni táwọn ṣe fún gan? Kò rẹ́sì yẹn dì sí i. Gbogbo àwọn tó jẹ́ bàbá àṣàlẹ̀ rẹ̀, tó jẹ́ àsọmọgbé rẹ̀, tó jólùránṣẹ́ rẹ̀, gbogbo àwọn tó wà lábẹ́ rẹ̀, gbogbo àwọn jàmáà rẹ̀ pátápátá, wọn ò rẹ́sì yẹn dáhùn dì sí yìí. Ni wọ́n máa bí bẹ̀rẹ̀ wá lanu pàgà bíi tàkúté ọ̀yà, bíi tàkúté ìgalà. Ọ̀wá ń sọ wípé bẹ́ẹ̀ náà ni ẹ ń gbógun ti lèmọ́mú àgbẹ̀ yẹn sì máa ń ṣẹ lọ́hùn báyìí. Gbogbo ohun tó dùn mí jù pé ọ̀rọ̀ Yorùbá Nation tó fi sí yìí ní ń ká mi lára. Gbogbo wàhálà táwọn àwọn aṣíwájú yìí ń ṣe, gbogbo fìtínà tí wọ́n ń ṣe lórí pé kí Yorùbá Nation kó bọ́ sí, tí wọ́n náà sì rí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò gbádùn ìrìn àjò, wọn ò lè rìn wálé wọn gẹ́gẹ́rẹ́gẹ́, wọn ò rọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí wọn dé bó ṣe wù wọ́n mọ́. Gbogbo bí wọ́n ń jà sí, tí wọ́n ń rìn sí, tí wọ́n ń sọ̀rọ̀ ajé sí, wọn ò ráyè nàkàkà lọ́bẹ̀ mọ́, tí ó sì ṣe ẹ̀yìn rẹ, tí wọ́n náà rí gbogbo ohun tí ń ṣẹlẹ̀, kó á jẹ́ pé ọ̀nà tá a fi ní àlùyọ táwọn ẹni yìí tá a fi bọ́ lọ́wọ́ ṣòro tí Yorùbá Nation fi bọ́ sí, ló tún wá dá wàhálà eléyìí kalẹ̀, ló tún wá fi kọ́ Yorùbá Nation lọ́rùn wípé wọn ò support Yorùbá Nation. Ọba tó bá ti support Yorùbá Nation tiwa, kí ló wàá fi ọba Rasheed Olúwo tìlú Ìwó, kí ló fẹ́ fòun dá láyà? Kí ló fẹ́ fi dá lára? Kí ló fẹ́ fi ọba Rasheed Olúwo tìlú Ìwó, ìlú Fẹ́mi lóyè Kútáǹtì ìlú Ìwó, nígẹrẹwù ìlú Ìwó, ẹ́ irú túwò lẹ fẹ́ fòun pa? Bàbá Mufti ìlú Ìwó táwọn yẹn sáyà gbangba wípé Yorùbá Nation ò ní bọ́ sí i, kò ní ṣeé ṣe, kò ní ṣe wá, kò ní sẹ́yìn, àwọn ẹlẹ́bọ ní ṣe, àwọn oníṣègùn ní ṣe, wọn ò lè jọba lé àwọn mùsùlùmí lórí, wọn ò lè jọba láwọn mùsùlùmí Kìrìsìtẹ́nì lórí, pàápàá jùlọ mùsùlùmí, wọn ò lè jọba lé mùsùlùmí, wọn ò lè làálẹ̀ fún mùsùlùmí, torí pé tá a bá padà gbà tán, tí a bá tẹ̀lé ẹlẹ́bọ ní ọ̀fẹ́ jọ́ga wa, táwọn yìí yarí kanlẹ̀. Kí lórí ṣe fáwọn yìí gangan? Ọ̀rọ̀ wo gangan lórí sọ fún wọn? Wáàsí wo lórí ṣe fún wọn? Ọ̀rọ̀ tùnú wo lórí sọ fún wọn? Ìgbésẹ̀ wo lórí gbé tó wá jẹ́ pé bàbá wa ọba Ghandi lọ wá fèsì? Ó sọ̀rọ̀ eléyìí sọ, ó sì sọ ìsọkúsọ ló sọ, ọ̀rọ̀ tí ò mú làákàyè dání, tí ò mọ́gbọ́n dání ń lọ sọ. Odidi ọba, Imperial Majesty, Imperial Majesty ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ó ṣe eléyìí sọ o, ó ṣe eléyìí sọ. Ṣùgbọ́n ti Yorùbá Nation tó gbé káyìí, ẹ ló jẹ́ kí n dúró tiẹ̀ lọ́rùn. Ó ní ba wàhálà táwọn aṣíwájú yìí ń ṣe jẹ́, wàhálà táwọn aṣíwájú yìí ń ṣe ò ní bà á jẹ́. Gbogbo fìtínà tí wọ́n ń ṣe, bí wọ́n ti ń náwó ni wọ́n ń nára sí i, tí wọ́n náà dẹ̀ mọ̀ ni wọ́n ń ṣe wàhálà lórí rẹ̀. Mo wo fíìmù Mr Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho, wọn láwọn ọmọ kó tuntun pọ̀ ní òyìnbó tó tọ́ bẹ́ẹ̀ yẹn, torí pé àwọn èèpẹ̀ ń bẹ̀, àwọn kàn lọ briefly, àwọn padà sílùú àwọn ni, àwọn kàn lọ briefly, àwọn padà sílùú àwọn ni. Nísìnyí tó wá di pé àwọn wá permanent bẹ́ẹ̀ làwọn mọ̀ yìí pé pìtìpìtì òtútù ń bẹ lu òyìnbó. Gbọ́ ọ̀rọ̀ tó ní làákàyè, ọlọ́gbọ́n, olóye, ẹni tí ń jà fún wa, ẹni tọ́lọ́run ọ̀fẹ̀mí rẹ̀ ṣòfò.
Ẹni tọ́lọ́run ò pè ló kú òjijì. Ẹni tá pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ dá sí fáwọn àràn Yorùbá ní fáwọn ẹbí rẹ̀. Tá pé àwọn ìjọba yìí gangan wọ́n dúró ńdò pé kí wọ́n yàkàyàkà ẹran ẹ̀ ní kí wọ́n pín kútukùtu. Ní tó mú àwọn bíi 10,000 soldiers tí wọ́n lọ ya bá odidi ẹnìkan, ṣe mọ̀ pé sọ́ọ́lọ́ ni. Ẹ wo inú mímọ́, ẹ wo ọkàn mímọ́, ẹ wo àníyàn rere tí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣá. Mo tún fi ọ̀rọ̀ bàbá yìí kọ́gbọ́n. Ní tíyàn bá fẹ́ ṣe, kó ṣe pẹ̀lú inú mímọ́. Gbogbo ní tíyàn bá fẹ́ ṣe, kó ṣe pẹ̀lú inú mímọ́, kó ṣe nítorí torí Ọlọ́run Ọba, torí Ànábì Muhammad sallallahu alaihi wasallam, kó ṣe nítorí ti Jésù, kó ṣe nítorí Ọ̀rúnmìlà, kó má ṣe nítorí afẹ́fẹ́ ayé, kó má ṣe nítorí wípé ọmọ kígbe òun. Bàbá yìí ń ṣe nǹkan, ó fẹ̀mí ara ẹ̀ kalẹ̀, ó fi gbogbo ẹ̀ kalẹ̀. Kọ́lọ́ mọ́ pa bàbá yìí, kọ́lọ́ mọ́ fi lé àwọn ìjọba òsì yìí lọ́wọ́, kọ́lọ́ mọ́ fi lé àwọn ọ̀tá lọ́wọ́, mọ́ fi lé àwọn ọ̀rẹ́ gan tí ó ṣèkà fún, mọ́ fi lé gbogbo wọn lọ́wọ́. Kọ́lọ́ ń jẹ́ ká ṣàṣeyọrí gbogbo wàhálà táwọn aṣíwájú wa yìí ń ṣe ibọ̀, kọ́lọ́ ń jẹ́ ká kéré rẹ̀. Kọ́lọ́ mọ́ jẹ́ kó jẹ́ pé ẹ̀yìn wa ní Yorùbá Nation wáyé, torí pé ó dẹ́ èmi lójú o. Pẹ̀lú ògo tọ́lọ́run ọba, dá mi lójú, Yorùbá Nation wáyé pẹ̀lú ògo tọ́lọ́run Ọba, pẹ̀lú títóbi Ànábì Muhammad sallallahu alaihi wasallam, pẹ̀lú tóbi Jésù, pẹ̀lú tóbi tọ̀rúnmìlà. Ẹ rí i pé mẹ́ta lọ́kan nílẹ̀ Yorùbá, mẹ́ta lọ́kan nílẹ̀ Yorùbá. Pẹ̀lú ògo tọ́lọ́run Ọba, ètò Yorùbá Nation yóò wáyé pẹ̀lú rọrùn, tí ò ní mógun dání, tí ò ní mú wàhálà dání, tí ò ní mú fìtínà dání, tó ń kálukú ọ̀lọ́wọ́rọ́wọ́, tá a pín gbogbo èrè tí bá ń bẹ ń bẹ sórí orílẹ̀-èdè kọ̀ọ̀kan. Tá a bá pín tán, gbogbo gbèsè tá a jẹ ràbàtà tí wọ́n jẹ kalẹ̀ yẹ, má gbàgbé o, wọ́n sá sí mẹ́ta ni. Ìkún ó dúró lórí ìran Yorùbá, ìkún ó dúró lórí ìran Haúsá, ìkún ó dúró lórí ìran Ìgbò. Torí àwọn olórí wa yìí, wọ́n fi wá yáwó. Àbí máa bí bẹ̀rẹ̀ òró lọ́bẹ̀ ní. Ẹ wo owó bitibiti tí wọ́n fi wá yá, tá a sì rí nǹkan pàtó tí wọ́n ń fowó yìí ṣe. Tá a wá ráwọn tó dúró nídùú wípé ìyà ò ní jẹ orí, ìyà ò ní jẹ ìran Yorùbá, pé ìyà ò ní jẹ wá, fìtínà ò ní ṣe wá, bí ẹ ṣe ń pa wá jákujàku lórí ilẹ̀ wa yìí. Àwọn fẹ́ kọ́ cancel ní, kì í pé kó dínkù, kọ́ cancel pátápátá, ká má rí mọ́. Báwọn àgbẹ̀ wá ṣe ń dáko, kí wọ́n dáko kọ́mọ̀sí tí ó dààmú wọn nínú oko, bíi tayé jọ́hun, bíi tayé jọ́hun jọ́hun kan tó bírù mi yìí. Ẹ rí i pé ìgbésẹ̀ yẹn làwọn tó já sí ajú á ń gbé. Bí Masbi TV ṣe wá dáwọ́lé ọba ń bíbú, tó dáwọ́lé ọba ń bíbú lọ́ndà Yorùbá Nation, ṣe rí i pé ó yẹ ká ètè ká lọ́wọ́ rẹ̀ kò, torí wípé ó yẹ ká fún un ní special orientation. Àtúnpadà bọ̀ àti ìsọ̀tán.